نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار، آمين. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, Alhamdulillah. Atọrọ ìkẹ́, atọrọ ìgẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Annabi tí Ọlọ́run ọba alékẹ́ ọlá tó rán kó máa jẹ́ olùtọ́sọ́nà fún wa nípa tọ́lọ́run ọba alékẹ́ ọlá tó pa wá láṣẹ rẹ̀. Annabi tọ́lọ́run ọba alékẹ́ ọlá tó rán wá sáyé kó máa jẹ́ olùkìlọ̀ fún wa nípa tọ́lọ́run ọba alékẹ́ ọlá tó ṣe léèwọ̀ fún wa láti má ṣe. Àbí Ọlọ́run ọba àlékẹ́ ọlá kó má sàkàwá kúnnú ẹni tí ó soríire látara tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tó gbélé ànábì lọ́wọ́ tánàbì fi jíṣẹ́. Àbí Allah subhanahu wa ta'ala kó gbé wa jìnà sí ìbínú òun Ọlọ́run ọba àlékẹ́ ọlá, léyìí tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi máa ń lépa bá ẹni tó bá kọ̀ tọ́lọ́run ọba tí ó tẹ̀lé tànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Adápẹ́ fún Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó tún sọ wá di irú ọjọ́ òní tó jẹ́ ọjọ́ ayọ̀, tó jẹ́ ọjọ́ ìdùnnú, tó jẹ́ ọjọ́ àlùbáríkà fún gbogbo àwọn mùsùlùmí pátá. Nítorí pé àwọn àfẹ́ẹ̀sìn wọ́n máa sọ nínú ọ̀rọ̀ wọn wípé ká ní pé àwa mùsùlùmí ò bá ní ọdún míì tí ó fi jẹ́ pọ́dún wá ó pé mẹ́ta yàtọ̀ sọ́dún léyà àtọ́dún tún àwẹ̀ tá ń ṣe ni, ọjọ́ Jímọ̀ ò bá tún máa jẹ́ ọjọ́ ọdún fáwa mùsùlùmí ni. Nítorí pé níwọ̀ ọjọ́ tàwa ń bẹ̀ yìí, gbogbo wa á tún ríra wa gẹ́gẹ́ bí mùsùlùmí. Kọ́dà àwọn èèyàn ó tún wọṣọ, ẹlòmíì ó tún wọṣọ tuntun pé à, Jímọ̀ ta fẹ́ ṣe yìí o, mo fẹ́ wọṣọ tuntun, mo fẹ́ múra ní múra pé mo fẹ́ lọ bá Ọlọ́run ọba àlékí ọlá ni. À ń bẹ Allah subhanahu wa ta'ala, irú ọjọ́ wé ní yìí kọ́lọ̀ kó mọ́sà yí ká sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Àmín. Ẹ̀rí, ìjẹ́ mùsùlùmí tá ń jẹ́ mùsùlùmí, nǹkan kan ló rọ̀ mọ́. Àwọn nǹkan kan lọ́lọ́run ọba àlékí ọlá sì lélẹ̀ fún wa tí ó fi máa jẹ́ pé Ìsìláàmù tá ń ṣe yìí yóò máa jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ọba àlékí ọlá. Nínú gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ gẹ́gẹ́ bí mùsùlùmí, tá bá sọ lọ, tá bá sọ bọ̀, ọ̀dọ̀ Ọlọ́run ọba àlékí ọlá náà ládarí gbogbo ẹ̀ sí. Tá bá sọ̀rọ̀ wa lọ, tá sọ̀rọ̀ wa bọ̀, ibi tá fi gún òun náà ni wípé a padà fi gún ibi ìmọ̀ jọ́sìn fún Ọlọ́run ọba àlékí ọlá. Ìsìláàmù tá ń ṣe yìí, òun lẹ̀sìn tó jọ wípé gbogbo nǹkan tá ń ṣe nínú rẹ̀ pátápátá ó wọnú ìjọsìn fọ́lọ́run ọba. Tẹ́ bá ń bá wọn míì tí wọ́n ṣe mùsùlùmí sọ̀rọ̀, wọ́n sọ wípé ní táwọn ṣe yìí kò ní ìkẹ̀rẹ̀ má dààmú àwọn o, kìí sọ̀rọ̀ ẹ̀sìn léléyìí, ọ̀rọ̀ gbésí ayé àwọn ni. Àmọ́ mùsùlùmí ò gbọdọ̀ máa wí gbólóhùn bẹ́ẹ̀ lẹ́nu pé ẹ jẹ́ ká gbé tẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan rárá. Gbogbo táwa bá ń ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí, a lè gbé títẹ̀sìn, a lè gbé sẹ́gbẹ̀ẹ́ kan pé ọ̀rọ̀ súnà kọ́ là ń sọ yẹn, já fi súnà sẹ́gbẹ̀ẹ́ kan rárá. Ọ̀rọ̀ mùsùlùmí ò gbọdọ̀ rí bà ní. Gbogbo táwọn bá ṣe, a máa ronú nípa Ọlọ́run ọba pé in tí mo fẹ́ ṣe yìí o, kí ni tọ́lọ́run ọba àlékí ọlá wí nípa rẹ̀? In tí mo fẹ́ ṣe yìí o, tó bá gbé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé yìí o, báwo ni yóò ṣe rí? Kí ni tọ́lọ́run ọba àlékí ọlá bi mí léèrè nípa rẹ̀? Ló fi máa jẹ́ wípé Gbogbo táwa mùsùlùmí tá a bá ń ṣe, a máa ṣe pẹ̀lú pé in tí ń bẹ lọ́kàn wa ni wípé nǹkan yìí ó báwo ni yóò ṣe já sí ojú rere fún mi níwájú Ọlọ́run ọba àlékiọlá. Ló fi jẹ́ pé Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sọ débi wípé Ànábì ní ẹni tó bá jẹ́ ọkọ lórí ìyàwó rẹ̀ nínú ilé, Ànábì ní wà fi bud'i ahadikum sadaqa. Ànábì ní níbi kẹ́ mọ́ súnmọ́ ìyàwó yín ní pé fẹ́ ní ìbáṣepọ̀ tí bẹ láàrin ọkọ àti ìyàwó, pé fẹ́ ní pẹ̀lú ìyàwó yín, Ànábì ní ẹni tó bá ṣe é bẹ́ẹ̀ yóò sì tún gbalada. Àwọn sàhábà wáyé àwọn lẹ́nu bí i irú Ànábì ti sọ fún wa nípa pé ta bá kírun àgbàládá, ta bá yọ zàká àgbàládá, ta bá gbàwẹ̀ àgbàládá, bọ̀yí tá ń ṣe yìí kò jọmọ́jọ́sìn. Báwo láti tó wá máa súnmọ́ àwọn ìyàwó wa? Báwo láti máa súnmọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ wa nínú àwọn obìnrin láti wá máa gbaládá lórí rẹ̀? Ànábì ní àà sẹ́yìn òwòye sí ni ká ní wípé yìí tó ṣe lọ́nà ẹ̀tọ́ òun, ká ní pé ìyàwó rẹ̀ tó súnmọ́ tó fi gbaládà ní, ká ní pé ẹni tí èsì ìyàwó rẹ̀ ló lọ súnmọ́ ńkọ́, ká ní pọ́ mọ́gé kan ló kàn fọwọ́ rí níta, àbí nǹkan gun mọ́tò lọ sáwọn agbègbè táwọn onírìnkùnrin máa wà náà ni, ó sì lọ sanwó, ó sì mú wọlé, ó sì ṣèbàjẹ́ pẹ̀lú ẹ̀. Ànábì ní sọ́lọ́run ò ní sọ pé káwọn màláíkà kọ àìdá kalẹ̀ fún ni. Àwọn sàábé níbẹ̀ ni pé àwọn màláíkà kọ àìdá kalẹ̀ fún. Ànábì ní wàdálíkà in wada'a fi halalin kana lahu ajr. Ànábì ní bẹ́ẹ̀ náà ni ó ṣe rí tó bá ṣe lọ́nà tó jọ pé ó dáa, yóò gbà ládá lórí rẹ̀. So gẹ́gẹ́ bí mùsùlùmí, gbogbo ń tàbá ń ṣe, ká máa rò lọ́kàn wa pé ọ̀nà wo ni mo lè gbà ṣe kíní yìí lọ́nà ẹ̀sìn tó jọ wípé ṣíṣe lọ́nà ẹ̀sìn fún mi yóò sì máa já sí ládá fún níwájú Ọlọ́run Ọba, ìmọ̀ gba oore ayé yìí sì tó ń lóore tí lọ lé bá lọ́dọ̀ Ọlọ́run Ọba àlekè ọlá lọ́jọ́ gbé alkiyama bákan náà. Àbí Allah subhanahu wa ta'ala, gbogbo ìjọsìn wa pátápátá kọ́lọ̀ kó mọ́sá gbà lẹ́sìn fún wa. Pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run Ọba, in tí a máa fi bára wa sọ̀rọ̀ ní khutbah tọ̀sán tèní, òun náà ni nípa orígun kan nínú Islam tó jẹ́ wípé orígun yìí òun náà tún wá ní ẹ̀ka. Orígun òun náà ni? Òun náà ni orígun iman, ìnígbàgbọ́, orígun ìnígbàgbọ́. Ẹ̀rí tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ nínú ẹ̀sìn yìí, ìnígbàgbọ́ àwa mùsùlùmí pé àwọn nǹkan wo la gbọ́dọ̀ nígbàgbọ́ nú ẹ̀, àwọn nǹkan wo la gbọ́dọ̀ nígbàgbọ́ nú ẹ̀, ọ̀nà mẹ́fà péré náà ló pín sí. Kí ni ó fi eléyìí yé wa? Òun náà ni hadithi tó gbajúmọ̀ ní láwàtàjọ́ mọ́ ní kéwú, Arba'una Nawawi tí Imamu Nawawi kọ, Arba'un hadith tí Imamu Nawawi kọ. Tá bá sí ewé kìíní, tá sí ewé kejì, tá débi hadithi ẹlẹ́ẹ̀kejì, a máa rí hadithi sàábí àgbà ní Umar bin Khattab radiyallahu anhu, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá wọn. Wọ́n sọ nínú hadithi náà wípé lọ́jọ́ kan àwọn jókòó pẹ̀lú annabi sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bá wọn sàábé sí máa ṣe pẹ̀lú annabi náà ni. Wọ́n jókòó níwájú oníṣẹ́ Ọlọ́run ọba, wọ́n máa gbọ́ àwọn àlúlú ọ̀rọ̀ lọ́dọ̀ annabi. Ẹni tó ní béèrè ó máa béèrè béèrè, ẹni tó ní nǹkan lọ́kàn tó fẹ́ sọ bá annabi ó sọ ọ́. Umar wà láwọn wà pẹ̀lú annabi sallallahu alaihi wa sallam lọ́jọ́ kan. Wọ́n ní ittala alayna rajul, arákùnrin kan ó wá yọ sáwọn báwọn ṣe wà pẹ̀lú annabi, òun náà lárákùnrin náà dé. Wọ́n wá ń júwe bárákùnrin náà ṣe rí. Wọ́n ní arákùnrin yìí ẹni tó jọ wípé ó dá lẹ́wà púpọ̀ ni, aṣọ tárákùnrin náà wọ̀ aṣọ tó funfun gbò ní, irun orí rẹ̀ ó dúdú gan, lẹ́ni tó rẹwà lọ́kùnrin. Wọ́n ṣàjúwe bárákùnrin náà ṣe rí. Wọ́n ní wípé arákùnrin táwọn sọ̀rọ̀ rẹ̀ yìí, ìgbà tó dé wá bá Nabi sallallahu alaihi wasallam, la yura alayhi atharu safar. Umaru ní nígbà tárákùnrin wọn náà dé, táwọn sì mọ irú agbègbè táwọn wà pé asálẹ̀ níbi táwọn wà, ẹni tí bá ń ṣèrìn àjò bọ̀ yóò ti mú kú, gbogbo ara rẹ̀ ó dọ̀tí, ara rẹ̀ ó kẹfun. Umaru ní kò sí tó jọ bẹ́ẹ̀ nínú ìrìn àjò arákùnrin náà. Aṣọ rẹ̀ funfun báláwú ni, gbogbo irun orí rẹ̀ ó dúró dédé, ó dúdú, ó ṣe gbogbo ẹ̀. Wala ya'rifu minna ahad. Umaru ní kò sẹ́nì kankan nú àwọn sàhábé tó jókòó tẹ́ni ọgbẹ́nì kankan nú wọn tí wọ́n ma arákùnrin náà láàrin àwọn. Ṣẹ̀wọ̀n pé ta bá jókòó ní ìsìn, àjòkó ní 10, àbí 10 àjòkó, àbá àbí 15 àjòkó, tẹ́nìkan bá wá wọlé bá wa níbi tá a wà ní, tó bá jẹ́ pé ní tá a mọ̀ ní ibi táwọn kan bá ti yírùn, tá bá ti fẹ́ wọ ẹni wáwọ́ ní lágbájá ti ẹni, wọ́n sì máa bá tán sí lọ padà, torí pé wọ́n ti mẹ ẹni tí wọlé bọ̀. Àmọ́ Umaru ní bárakùnrin wọn náà ṣe dé, gbogbo àwọn sàábé táwọn wà ń jòkó pẹ̀lú Ànábì lọ́jọ́ náà lọ́hùn-ún, kò sẹ́ni tó dáa mà nínú àwọn.
Kálukú wá ń wo níwò àwòsè mọ̀ pé àtàtún leléyìí, kí leléyìí wá, tàtún leléyìí báyìí. Umar wá sọ párákùnrin wọn náà, ó wá lọ síwájú Ànábì sallallahu alaihi wasallam. Ó láwọn ìṣesí tó ṣe, àmọ́ láti má fi gbára wa lásìkò. Ó wá béèrè àwọn ìbéèrè kan lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ń béèrè ìbéèrè lọ́dọ̀ Ànábì ní béèrè bíi mẹ́rin sí márùn-ún. Lára béèrè tó wá béèrè lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, òun náà ní pákùnrin òun náà sọ bá Ànábì sallallahu alaihi wasallam pé akhbirni anil iman. Ìránṣẹ́ Ọlọ́run ọba, mo fẹ́ jẹ́ kó o sọ fún mi nípa ìnígbàgbọ́ nínú Ìsìláàmù tí a ń ṣe yìí, kí ni ìnígbàgbọ́ túmọ̀ sí gan? Ànábì sallallahu alaihi wasallam wá fún arákùnrin òun náà lésì pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run ọba. Èsì tá Ànábì fún arákùnrin náà, òun náà la máa gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. Ní tó súnmọ́ ni pé kútúbà wa tòní, a lè rí bí ṣàlàyé gbogbo tá Ànábì sallallahu alaihi wasallam sọ fún arákùnrin òun náà. Àmọ́ àwọn kútúbà tó bá tún tẹ̀lé, àtèyí tó bá tún tẹ̀lé, àtèyí tó bá tún tẹ̀lé, a máa fi ṣe kíni, a máa fi ṣàlàyé rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Àbí Allah subhanahu wa ta'ala kó mọ́sá jẹ́ kó ṣe wá láǹfààní. Ànábì wá bẹ̀rẹ̀ sí dáhùn béèrè rẹ̀. Ànábì ní al-iman huwa an tu'mina billah. Ànábì ní ẹ̀rí ìwọ tó ń béèrè béèrè lọ́wọ́ mi nípa ìnígbàgbọ́. Ìdí ń jẹ́ ìnígbàgbọ́ nínú Islam tá a wà yìí, èyí tó já kọ́kọ́ rẹ̀, ìnígbàgbọ́ nínú Islam yìí ọ̀nà mẹ́fà náà ló pín sí. So ká ti ní lọ́kàn wa pé ńgbà tá bá máa fi ṣàlàyé àwọn àlámọ̀rí, bóyá bí khutba mẹ́fà láfi ṣàlàyé rẹ̀. Àbí Ọlọ́run ọba àlekè lákúnmọ́ṣà ṣe ní ọ̀rùn fún wa. Ànábì ní an tu'mina billah, àkọ́kọ́ bẹ̀ nínú ìnígbàgbọ́ òun náà ní ká ṣe kí ni, ká nígbàgbọ́ nínú Ọlọ́run ọba àlékè ọlá. Tó bá sọ wípé kí yẹn nígbàgbọ́ nínú Ọlọ́run ọba àlékè ọlá, kíkàn tí wé kákan sọ lẹ́nu lásán báhun, àwọn àlàyé tó wà lábẹ́ rẹ̀ ó kún kẹ́kẹ́ gan, tó yọ wípé àwọn olùmẹ̀sìn láwọn tí wọ́n jẹ́ aṣáájú dáadáa nínú ẹ̀sìn, wọ́n kọ tírà tí è sàwọn tírà pélébé pélébé, àwọn tírà láńláńláńláńláńlá tó fi ń ṣàlàyé nípa al-imanu billah. So ìnígbàgbọ́ nínú Ọlọ́run ọba àlékè ọlá, ibo ló ti bẹ̀rẹ̀? Ibi tó ti bẹ̀rẹ̀ òun náà ni wípé kíyàn kọ́kọ́ nígbàgbọ́ pé Ọlọ́run ọba àlékè ọlá òun lọba tó dá wa. Ìnígbàgbọ́ àkọ́kọ́ tí mùsùlùmí kọ́ gbọ́dọ̀, ẹni gbogbo ẹni tó bá pera rẹ̀ ní mùsùlùmí pátápátá, in tó gbọ́dọ̀ wà lọ́kàn rẹ̀ ni pé Allahu subhanahu wa ta'ala, ọba tá ń sìn ní, òun lọba tó ṣe kíni, òun lọba tó dá wa. La khaliqa illa Allah, kò sẹ́nì kankan tí máa ń dẹ́dà àfọlọ́run ọba àlékè ọlá. Àwọn tá jẹ́ mùsùlùmí, Ọlọ́run ló dá wa. Àwọn tí wọ́n jẹ́ kèfèrí, Ọlọ́run ló dá wọn. Àwọn tí wọ́n ń ṣẹbọ, Ọlọ́run ló dá wọn. Àwọn kan bẹ nínú ilé ayé tàwà igan lẹ́pàá àwọn tí ẹgbà pọ́lọ́run bẹ. Ṣe mọ̀ pé àwọn tí wọ́n jẹ́ kèfèrí náà jẹ́ Christian for example nísìn, àwọn gbà pọ́lọ́run bẹ, wọ́n gbà bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé Ọlọ́run kan bẹ. Àwọn tí wọ́n jẹ́ olùṣẹbọ náà, àtẹni tí ń foríbalẹ̀ fún Ògún ni, àtẹni tí ń tọ́po sí nǹkan lórí ni, tẹ́ bá bí náà pé sógun lọ́lọ́run, yóò sọ pé Ògún kọ́ Ọlọ́run, pé Ọlọ́run míì tún bẹ lẹ́yìn Ògún tó ń bọ̀ yìí. Ó mọ̀ bẹ́ẹ̀ pọ́lọ́run kan bẹ lókè sánmà. Àmọ́ àwọn kan wà nínú ilé ayé tó yẹ pé àwọn ò tiẹ̀ gbà pọ́lọ́run bẹ rárá. Àwọn eléyìí náà wọ́n pè ní atheist. Ọgbọ́n orí wọn tó yẹ pé kò sẹ́ni tó fọgbọ́n wọn sí wọn lórí náà, kò sẹ́ni tó fún wọn lọ́pọlọ, òun náà Ọlọ́run náà ní o, òun làwọn ń jọ́sìn fún tiwọn. Àwọn máa sọ pé kò sọ́lọ́run. Tẹ́bá ní àgbúgbà wá tá wà nílé ayé yìí, bóò láti wá délé ayé, wọ́n ní àkànwà náà. Àkànwà náà ní báwo? Téèyàn bá mú microphone yìí báyìí nìsín, kí wọ́n sọ pé microphone tí mo mú dání yìí, ṣé mọ̀ pé kò sẹ́nì kankan tó dáa? Ẹ máa wò mí pé àbí nǹkan ṣe bàbá yìí ni, kò sẹ́ni tó dá microphone yìí báwo? Ṣèbí company kan ni wọ́n ti produce rẹ̀. Ní táwa bí ẹni tó bá sọ pé kò sọ́lọ́run, tá bá na microphone sókè pé microphone yìí o, ta ló dá? Tó wá ní à company ló produce, wá ní à ìwọ yìí, ibo ni wọ́n ti jáde? Yóò ní màmá òun ló bí òun. Màmá rẹ̀ ta ló bí? Yóò ní màmá màmá òun ló bí màmá òun. Ọya máa wá tọ̀ ọ lọ báwọn máa tọ̀ ọ lọ títí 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 títí, ó mọ̀ pé bìkan náà ni gbogbo yìí ti wá. So àwọn ò gbà bẹ́ẹ̀ pé Ọlọ́run ọba àlékè ọlá lọba adẹ́dá. Ọlọ́run ọba àlékè ọlá sì ń béèrè nínú Kùránì níbèrè tó jọ wípé èyí tí èèyàn bá fẹ́ fìdáhùn sí ìbéèrè yes náà ni kò sínú bẹ́ẹ̀. Ìbéèrè ẹmọ̀ pàwọn béèrè kan mẹ́tọ́ kí náà béèrè lọ́wọ́ èèyàn, kìí ṣe ìbéèrè yes or no. Ìbéèrè yes or yes, tó bá sọ pé no, ó ti gbé gbági nù. Sọlọ́wọ́ bá àlékè ọlá ní Bismillahir Rahmanir Rahim, am khuliqu min ghayri shay'in am humul khaliqun. Ọlọ́wọ́ bá àlékè ọlá ní àṣé wọ́n ń rò ní wípé àwọn kan sàdédé wà nílé ayé yìí náà ni, kò sẹ́nì kankan tó dá wọn, àwọn kan wà ń bẹ náà ni.
Am humul khaliqun, àbáwọn ni wọ́n dára wọn? Ẹni tó bá sọ pé kò sọ́lọ́run ọba, á bèèrè lọ́wọ́ pé sí wọ́n ló wá dára rẹ bó ṣe wà yìí? Sọlọ́run ọba àlékè ọlá ló dá wa, òun lọba dẹ́dà. Nínú nǹkan àkọ́kọ́ tá gbọ́dọ̀ kọ́kọ́ nínú ìmánì wa gẹ́gẹ́ mùsùlùmí ni pé Allahu huwa alladhi khalaqana, Ọlọ́run ọba àlékè ọlá lọba tó dá wa. Kò sẹ́nì kankan tó lè dá nǹkan kan yàtọ̀ fún Ọlọ́run ọba àlékè ọlá. Gbogbo ń tá ń rí nínú igi ni, gbogbo ń tá ń rí nínú ẹranko ni, gbogbo ń tá ń rí nínú búdò ni, Ọlọ́run ọba àlékè ọlá ló dá gbogbo ẹ̀ pátápátá. Kọ́dà Ọlọ́run ọba àlékè ọlá ó tún wá challenge àwọn èèyàn bákan náà wípé tí gbogbo wa pátápátá tá bá sọ wípé a fẹ́ ṣe ìdẹ́dà kankan, a lè rí ìdẹ́dà anybody ṣe. Tabára àwọn èbó tí Ọlọ́run ti ní kí wọ́n ní advancement nínú technology, dòní olónìí èbó ò lè sọ pé àwọn fẹ́ dá èèyàn tóun tí gbogbo nǹkan tí wọ́n ti dà ní. Wọ́n ṣe mọ́tò, wọ́n ṣe bàálù, Ọlọ́run náà ló fún ọlọ́pọlọ tán fi ṣe gbogbo ẹ̀ o. Wọ́n ṣe mọ́tò, wọ́n ṣe bàálù, wọ́n ṣe gbogbo àwọn ilé kan bẹ́ẹ̀ tó pé téèyàn bá ń wo báyìí, báwọn Yorùbá sí wọn ní àwò sí fìlà ni, yóò mọ̀ wípé bóò náà ṣe dókè ohun tí wọ́n fi kọ́ building yìí máa ṣe kọ́ ẹ̀. Àmọ́ Ọlọ́run náà ló fún wọn lọ́pọlọ bẹ́ẹ̀. Àmọ́ wọn wá ní kápá láti kíni láti dá ẹ̀dá. Ọlọ́run bá lékẹ́ ọlá ní yá ayyuhan nasu duriba mathalun fastami'u lahu, Suratul Hajj. Ọlọ́run bá lékẹ́ ọlá ní mo pè ẹ̀yin èèyàn pátá, duriba mathalun fastami'u lahu. Èmi Ọlọ́run bá lékẹ́ ọlá fẹ́ fi àpèjúwe kan lélẹ̀ fún yín, ẹ tẹ́tí gbọ́ mi. Innal ladhina tad'una min dunillahi lan yakhluqu dhubaban walaw ijtama'u lahu. Ọlọ́run ní gbogbo yín pátápátá, àwọn nǹkan tẹ́ ń pè yàtọ̀ sọ́lọ́run ọba àlékè ọlá, àwọn nǹkan tẹ́ ń jọ́sìn fún yàtọ̀ sọ́lọ́run ọba àlékè ọlá, àwọn tẹ́ ń gbóríyìn fún yàtọ̀ sọ́lọ́run ọba àlékè ọlá, lan yakhluqu dhubaban. Ọlọ́run ní ẹ máa eṣinṣin, bó ṣe tó, bó ṣe kéré tó ní, wọn ò lè dá eṣinṣin. Walaw ijtama'u lahu. Kọ́dà tí wọ́n bá kójọ, káwọn scientist tán wà l'Amẹ́ríkà kan fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn scientist tán wà ní China, kan fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn scientist tán wà ní UK, Ọlọ́run ní wọn ò lè dá eṣinṣin, kọ́dà tí wọ́n bá jọ kójọpọ̀ páwọn fẹ́ jọ dá eṣinṣin yìí ni. Kò possible. Iná láàmà fi wá pé nǹkan táwọn èèbó máa ṣe, bí kan máa ṣe robot, tó máa fẹ́ sọ pé àwọn fẹ́ create eṣinṣin báyìí nísìn, wọ́n lè fi ike àbí irin kan fi ṣe eṣinṣin yẹn. Wọ́n wá gbé eṣinṣin tí wọ́n sẹ́gbẹ̀ẹ́ eṣinṣin tọ́lọ́run dá, kò jọra wọn. Eṣinṣin tí wọ́n nísìn, wọ́n lè láwọn fi remote, àwọn fi ń control rẹ̀, àbáwọn fi bátìrì sí. Nígbà tí wọ́n fi fò fún bí ìṣẹ́jú 3 kan, bátìrì ó bá lá, yóò bá jábọ́. So kò jọ tọ́lọ́run ọba àlékè ọlá. Bẹ́ẹ̀ náà ni ìdẹ́dà ọmọ ènìyàn náà. Ọlọ́run ọba àlékè ọlá ló ṣẹ̀dẹ́dà ọmọ ènìyàn. Káláwọn èèbó bá lágbára láti máa ṣe àwọn nǹkan nìní, láti máa oríṣiríṣi nǹkan, àmọ́ wọn ní kápá lórí rẹ̀. Sọ̀wátá jẹ́ mùsùlùmí, nǹkan àkọ́kọ́ tó gbọdọ̀ kọ́kọ́ wà lẹ́mìí wa, òun ni wípé Ọlọ́run ọba àlékè ọlá lọba tó dá wa. Èèyàn ò gbọdọ̀ jẹun yó gẹ́gẹ́ bí mùsùlùmí, téèyàn jẹ́ mùsùlùmí, kéèyàn wá jẹun yó dé stéèjì téèyàn fi wá máa rò lọ́kàn yàn pé kò sọ́lọ́run. Rárá o, Ọlọ́run ọba àlékè ọlá òun ni ọba adẹ́dà. Bákan náà, nínú ta tún gbọdọ̀ mọ̀, nínú nǹkan tó jẹ́ ìmánì, tó jẹ́ ìnígbàgbọ́ mùsùlùmí tó ṣe pàtàkì, òun náà nípa gbọdọ̀ gbà pé Ọlọ́run ọba àlékè ọlá, bá ṣe ti gbà pé òun lọba tó dá wa yìí, a gbọdọ̀ wá gbà pé òun lọba tí a gbọdọ̀ máa sìn, òun lọba tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn. A gbọdọ̀ jọ́sìn fún ẹlòmíì yàtọ̀ sọ́lọ́run ọba àlékè ọlá. A gbọdọ̀ pé ẹlòmíì yàtọ̀ sọ́lọ́run ọba àlékè ọlá. A gbọdọ̀ wá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ ẹlòmíì yàtọ̀ sọ́lọ́run ọba àlékè ọlá. A gbọdọ̀ ké gbàmígbàmí lọ sọ́dọ̀ ẹlòmíì yàtọ̀ sọ́lọ́run ọba àlékè ọlá. Nígbà tá bá wà nínú ìṣòro, Ọlọ́run ọba àlékè ọlá la máa ké pè. Nígbà tí inú wa bá ń dùn, Ọlọ́run ọba àlékè ọlá la máa jọ́sìn fún. Ìgbà tí inú wa bá ń bàjẹ́, Ọlọ́run ọba àlékè ọlá la máa jọ́sìn fún. A máa jọ́sìn fún Ọlọ́run ọba àlékè ọlá títí tá fi wọlẹ̀ lọ bọ́ Ọlọ́run ọba ni. Èèyàn ò gbọ́dọ̀ ríra àyàn gẹ́gẹ́ bí wípé àwọn ìgbà kan bẹ tó jẹ́ wípé èèyàn wà kúrò níbi ìjọsìn Ọlọ́run ọba. Èyí yìí ni tí ẹni tí ó jẹ́ ẹni ẹ̀kọ́, ẹni ègbé ní Fìràún la'natullahi alayhi, òun ni tó padà sọ tó fi di pé Ọlọ́run ọba àlékè ọlá fi wá tún wá jẹ́ kó jẹ́ ara sábàbí tí Ọlọ́run ọba àlékè ọlá fi parẹ́. Nígbàtí Fìràún náà tó dalẹ̀ rú tán, tó jẹun yó tán, ó wá sọ pé ana rabbukumul a'la. Ó sọ fáwọn èèyàn rẹ̀ bẹ́ẹ̀ pé èmi lọ́lọ́run ọba yín tó ga jùlọ. Ọlọ́run ní fa akhadhahu Allahu nakala al-akhirati wal-ula. Látara tó sọ ní, èmi ń pa àwọn èèyàn tẹ́lẹ̀ ní, ń pa àwọn ọmọ kéèké tẹ́lẹ̀ ní, wọ́n lálàsí àwọn obìnrin tẹ́lẹ̀ ní, Ó wá tún láyà láyà láti pè rẹ̀ lọ́lọ́run ọba. Ọlọ́run sì fi pàápàá tí ń jẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run ọba àlékẹ́ ọlá fi hàn. Nabiyullahi Ibrahim alayhi salatu wassalam, ìgbà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tóhun náà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá dán wọn wò pẹ̀lú tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi dán wọn wò, ẹni tí Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní kó máa jọba lásìkò gbà náà, òun náà sọ wípé ana uhyi wa umit. Bóhun náà sí Ànábì Ibrahim sọ fún wípé Ọlọ́run ọba àlékẹ́ ọlá lọba tí máa ń pààyàn, lọba tí máa ń jíyàn. Òun náà sì sọ fún Ànábì Ibrahim pé òun gangan tó ń wò yìí, òun náà máa ń pààyàn, òun máa ń jíyàn, òun lè pààyàn, òun lè yèyàn. Nígbà tí ó wá experiment ẹ wò, ó wá ní pé kán lọ mú àwọn ẹlẹ́wọ̀n méjì wá. Gbà tó máa ẹlẹ́wọ̀n méjì dé, ó wá ní ẹ pa eléyìí, wọ́n wá pa. Ó ní ẹ sọ fún eléyìí kó máa lọ, wọ́n ní kó máa lọ. Wá ní sọ tí pé mi náà ń pààyàn, èmi náà yéèyàn báwọn. Ànábì Ibrahim wá ní àwọn àgbàlagbà ní ọgbọ́n tí ó tó nǹkan tó ń dá sí méjì. Ànábì Ibrahim ní eléyìí òun ló fẹ́ sọ àbí ọyá. Fa inna Allaha ya'ti bish-shamsi minal mashriqi fa'ti biha minal Maghrib. Ọ̀tọ̀ Ọlọ́run ọba tèmi tèmi ń sìn o, ibi òun ní máa mú òòrùn jáde níbi tóòrùn ti máa ń yọ, òun ní sì máa mú òòrùn wọlé níbi tóòrùn ti máa ń wọ̀. Ká nípọ́ Ọlọ́run ọba ní ọ́ tòótọ́, ó yá sọ fún òòrùn kó lọ wọ̀ níbi títí máa ń yọ, kó sì lọ yọ níbi títí máa ń wọ̀. Ó bá dákẹ́ gbọ́n, kò bá rí ṣe mọ́. So ẹni tó bá sọ wípé kò sọ́lọ́run, àbẹ́ni tí máa ń pè lọ́lọ́run ọba, àbẹ́ni tó bá wọ wípé nǹkan míì wà téèyàn lè mọ jọ́sìn yàtọ̀ sọ́lọ́run ọba, àwọn challenge pọ̀ téèyàn lè jù sí wọn, tó sì jọ wípé wọ́n sì sẹnu kámú, ẹnu wọn pàdé wọn ní lérí kankan sọmọ́. Àbí Allah subhanahu wa ta'ala kó má ṣe wá ní olórí burúkú, torí pé kò sẹ́nì kankan tí ó máa rorú kan bá ní àfi ẹni tó bá jọ wípé ìbínú Ọlọ́run ọba àlékẹ́ láti lépa bá. Fastaghfiru rabbakum innahu huwal ghafurur rahim. Alhamdulillahi wa kafa, wassalatu wassalamu ala rasulihi al-Mustafa wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Gẹ́gẹ́ bá ṣe sọ lọ, ó ṣe pàtàkì fún wa gẹ́gẹ́ bí Mùsùlùmí ká nígbàgbọ́ nínú Ọlọ́run ọba àlékiọlá póhun lọba tá gbọ́dọ̀ mọ́ jọ́sìn fún. A gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan mí yàtọ̀ sọ́lọ́run ọba àlékiọlá. Àwa tá jẹ́ Mùsùlùmí, a gbọ́dọ̀ pé ẹlòmí yàtọ̀ sọ́lọ́run ọba àlékiọlá. La malakun muqarrabun wala nabiyyun mursalun. A gbọ́dọ̀ pé kankan náà màláíkà Ọlọ́run ọba. Ọlọ́run ọba lè yóò máa pè, èèyàn ní pé màláíkà. Wala nabiyyun mursalun, Ọlọ́run ọba àlékiọlá lè yóò máa pè, èèyàn ní pé ànábì Ọlọ́run ọba kankan, torí pé Ọlọ́run náà ló rán àwọn ànábì ṣe. Tí ìwá ní sọ pé ànábì ṣe báyìí fún mi, Ọlọ́run ni ó máa ní kó ṣe báyìí fún yàn. Tí pọ́n ànábì Ọlọ́run ọba ti kú wò sí láyé má. Ẹni tó bá wà láyé tó yàn wò báyìí, mo lè náwó sàlájì lè sìkì ní pé Alájì ẹ dákun ẹ fún mi 500 lọ ibẹ̀ o, torí pé mi àti wọn ríra wa ni, wọ́n sì fún mi, mo sì lọ lò fún, mo fẹ́ lò fún. Àmọ́ Alájì ti kú, Alájì wà mi sàárè, mo wá lọ sàárè bí Alájì pé Alájì wà láì tẹ̀wà rówó náà, Alájì gbogbo ẹ̀ sì wá lè. Ẹ̀mọ̀ pé yóò máa wò, èyàn máa, ẹni tí ò kéwú gan yóò máa wò pé à, kí ni tẹ́ǹsì yìí, ẹni tó ti kú lẹ́ ń béèrè owó lọ́wọ́ rẹ̀ yìí, bóò ló ṣe fẹ́ dá yín lóhùn? Ọlọ́run ní tad'uhum la yasma'u du'aakum. Àwọn tó wà nù sàárè tán ti kú yìí, tẹ́ bá pè wọ́n, wọn ò lè gbọ́ tẹ́ ń sọ. Ọlọ́run wa ní walau sami'u, kọ́dà táwọn Ọlọ́run bá fún wọn ní ọ̀dá láti gbọ́, mastajabu lakum, wọn ò lè dá yín lóhùn. Wa yawmal qiyamati yakfuruna bi shirkikum wala yunabbi'uka mithlu khabir. Tó bá rí jẹ́ wílẹ̀ alkiyama, tọ́lọ́run bá gbé wọn dìde, tó gbé ẹ̀yin náà dìde, àwọn máa sọ fọ́lọ́run bá pé tẹ́ ń ṣe àwọn kọ́lá àwọn bẹ̀ yìí o, àwọn yọwọ́ tí wọ́n kó mẹ́. So a gbọ́dọ̀ pé ẹlòmí yàtọ̀ sọ́lọ́run ọba, a gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan mí yàtọ̀ sọ́lọ́run ọba. Èèyàn gbọ́dọ̀ ní nínú ìgbàgbọ́ èèyàn pé àfáà kan bẹ níbì kan náà, àfáà tó ti kú lọ, tí èèyàn bá ti pé báyìí, èèyàn là kúrò nínú ìṣòro tí èèyàn wà. Rárá, ò gbọ́dọ̀ sí léyìn nínú ìgbàgbọ́ mùsùlùmí kankan. Bákan náà, nínú ìnígbàgbọ́ wa náà ni wípé bá sì ti wá gbà pọ́lọ́run ọba àlékẹ́ ọlá la máa ń sìn ní gbogbo ìjọsìn wa pátápátá, torí tọ́lọ́run ọba la fi máa ṣe. Àní ṣe nítorí kárí mi, àní ṣe nítorí ká gbọ́ mi, àní ṣe nítorí káwọn èèyàn bá fi lè máa yìn wá. Tá bá ń kírun, á máa kí fọ́lọ́run. Tá bá ṣe sàárà, á ṣe nítorí tọ́lọ́run ọba. Tá bá ń dúran, á dùn torí tọ́lọ́run ọba. Mùsùlùmí ò gbọ́dọ̀ máa lọ dúran sídìí Ògún, àbí ń dúran fún Ọ̀ṣun, àbí ń dúran fún nǹkan míì yàtọ̀ sọ́lọ́run ọba àlékẹ́ ọlá. Náà bákan náà, nínú àwọn ọ̀nà tí ìmánì wá fi rẹ̀ nínú Ọlọ́run ọba àlékẹ́ ọlá, òun náà ni kíká nígbàgbọ́ nínú àwọn okọ Ọlọ́run ọba àtàwọn ìròyìn Ọlọ́run ọba. Àwọn tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi ròyìn ara rẹ̀ kó wọn Ọlọ́run ọba báyìí, á fi ròyìn Ọlọ́run ọba bẹ́ẹ̀. Àwọn tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ò fi ròyìn ara rẹ̀ tí èso kọ Ọlọ́run ọba, á jìnà sí Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní kò sẹ́nì kankan tó dàbí èmi Ọlọ́run ọba.
Ọlọ́run ọba ni As-Sami', ọba tí máa ń gbọ́rọ̀, Al-Basir, ọba tí máa ń rìnà. Sọlọ́run ọba àlékẹ́ láwòyìn rẹ̀ pẹ̀lú pé òun máa ń gbọ́, òun máa ń rí, agbọ́dọ̀ ròyìn Ọlọ́run ọba bẹ́ẹ̀. Gbogbo àná la mọ àwọn Asmaullahil Husna, àwọn ọkọ̀ Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó rẹwà jùlọ. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní walillahil asmaul husna fad'uhu biha. Ọlọ́run ọba àlékẹ́ ọlá òun ló ní gbogbo àwọn ọkọ̀ tó fi rẹwà jù láwọn ọkọ̀ tá ti máa nì. A mọ̀ pé Ọlọ́run ọba pẹ̀lú àwọn ọkọ̀ náà, Ya Latif, Ya Razak, Ya Rahman, àwọn ọkọ̀ Ọlọ́run ọba ní láwọn fi pé Ọlọ́run ọba. Tabarẹ́ nìkan nínú ẹni tó pàpẹ mọ́ apá fà lòun, ó wá gbé nǹkan kan lé wa lọ́wọ́ wá ní à Ismullahil A'zam ní à ọkọ̀ Ọlọ́run ọba náà ni. Èèyàn wá pè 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 pè, èèyàn pè tí èèyàn orí pè, èèyàn fura sí nǹkan bẹ́ẹ̀. So ẹlòmíì ó kọ àlìjànú yóò dá papọ̀ mọ́kọ màláíkà, yóò dá papọ̀ mọ́kọ Ọlọ́run ọba, yóò wá ní káwọn èèyàn lọ máa fà á, àwọn wàá fa àfà yí lórí. So ẹni tí máa ń wáyọ̀ ọnú Ọlọ́run ọba àlékẹ́ ọlá tí wá orí Ọlọ́run ọba, Ọlọ́run ọba náà ni ó máa pè, yóò nígbàgbọ́ pé Ọlọ́run ọba àlékẹ́ ọlá láwọn orúkọ, àwọn orúkọ tó jíkọ Ọlọ́run ọba tó fẹsẹ̀ rinlẹ̀ nínú súnà nábì ni, tọ́lọ́run náà pe ara rẹ̀ nínú Kùránì ni, òun náà láfi máa pe Ọlọ́run ọba àlékẹ́ ọlá nígbà tá bá ní ìdìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Àbí Allah subhanahu wa ta'ala, gbogbo ìjọsìn tá ń ṣe síwájú Ọlọ́run ọba àlékẹ́ ọlá, kọ́lọ̀ kó mọ́ sá gbà á lẹ́sìn fún wa, kọ́lọ̀ kó mọ́ dá lù wá láyà. Àbí Ọlọ́run ọba àlékẹ́ ọlá nínú orí rẹ̀, nínú àánú rẹ̀, kọ́lọ́run ọba àlékẹ́ ọlá kó kà wá kúnnú àwọn tí ó nígbàgbọ́ nínú Ọlọ́run ọba àlékẹ́ ọlá lódodo. Nítorí pé ẹni tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run ọba àlékẹ́ ọlá, gẹ́gẹ́ bá ṣe ti kàálẹ̀ fún wa yìí, èrè ń jẹ́ tí ó máa jẹ́ tí wọn lọ́dọ̀ Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó pọ̀ nínú àwọn àyà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá sọ̀kalẹ̀ nínú Qur'an. Nínú àyà kan, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní wa man yu'min billahi yahdi qalba. Ẹni tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run ọba àlékẹ́ ọlá, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó fi mánà, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó tọ́, yóò ṣe àtọ̀nà ọkàn rẹ̀ lọ síbi ìmáa ṣe tí ó mọ̀ yọ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá nú. Níbi àyà mi, Ọlọ́run ọba àlékẹ́ ọlá sọ pé innal ladhina amanu wa amilu salihat kanat lahum jannatul firdausi nuzula. Ọlọ́run gbogbo ẹni tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó tún wá ṣiṣẹ́ dáadáa tó fi tẹ̀lé nígbàgbọ́ ni, Ọlọ́run ní àlìjánà ni ó máa jẹ́ ibùdé sí irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ó nígbàgbọ́ nínú Ọlọ́run ọba, ó tún ṣiṣẹ́ dáadáa, àlìjánà ni ó dé sí. Níbi àyà mi, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó tún sọ wípé man amila salihan min dhakarin aw untha wa huwa mu'minun falanuhyiyannahu hayatan tayyiba. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní ẹni tó bá nígbàgbọ́, man amila salihan, ẹni tó bá ṣiṣẹ́ dáadáa, kò bá jẹ́ ọkùnrin ni, kò bá jẹ́ obìnrin ni, tó tún wá nígbàgbọ́ nínú Ọlọ́run ọba lódodo, falanuhyiyannahu hayatan tayyiba. Ọlọ́run ní irú ẹni bẹ́ẹ̀, ìgbésí ayé rọrùn, ìgbésí ayé tó rẹwà, ìgbésí ayé tó dùn, òun ni ó máa gbé. Ẹni tó bá ti gbà pé ẹnìkan kò lè fara ní òun àfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba, ẹnìkan kò lè sọ òun lóore àfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba, irú ẹni bẹ́ẹ̀ yóò fọkàn balẹ̀, kò ní máa sùn kó máa wá àwọn ará ilé òun lé òun, ẹ̀hẹ́n, àbáwọn kan ní bẹ́ẹ̀dì ọ̀rọ̀ òun, àbẹ́nìkan ló ti taka sóhun tó sọ pé ó sì rí, kò wá róhun sùn mọ́, tó pẹ́ nìkan ti sọ fún pé ó sì rí. Ìnígbàgbọ́ rẹ̀ nú Ọlọ́run ọba ni yóò jẹ́ kọ́kàn rẹ̀ balẹ̀, yóò máa ṣèjọ́sìn fọ́lọ́run ọba, yóò sì jẹ́ni tó jọ wípé yóò máa pọ̀ nínú ìrántí Ọlọ́run ọba àlékiọlá. Àbí Allah subhanahu wa ta'ala kó mọ́ sá kàákún àwọn tí ó máa rántí Ọlọ́run ọba àlékiọlá, ó kàákún ẹni tẹ́sẹ̀ rí ó rinlẹ̀ nínú ìnígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba àlékiọlá. Rabbana alayka tawakkalna wa ilayka anabna wa ilayka al-masir. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Allahumma la mani'a lima a'tayt wa la mu'tiya lima mana'ta wa la yanfa'u dhal jaddi minkal jaddi. Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Qumu ila salatikum yarhamukumullah.